Mo bẹ́ẹ̀gùn sọ̀rọ̀, mo jọ́ lójú eégún, mo gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, mo dórí ògún, mo di hílàhílo èmi àjàǹkóró tí mo fọwọ́ bẹ́tùtù ọ̀nà.
Àti ní two different factions, notorious gang.
Ọkùnrin àwọn ni ìwọ láàrin wọn, kí ló ṣe é pẹ̀lú wọn?
Tójú mi ń tàn mí jẹ.
Jáde.
Ògìdán.
Mo bá wọn sáwó tí wọ́n ti sáwó, mo kọ́ fáwọn mọ̀ tẹ̀.
Èmi àdá tó ń bẹ́ ibi ní kó ní gbogbo kó pa ìwò. Mo máa ti dáwọ́, mo máa ti tẹ̀. Ẹ bá dúró dè mí, ó dúró dè kù.
Mo lọ fi ṣe base wọn.
Akérèdọ́lù ni sà.
Ẹni fojú ọ̀nà owó kù. Ẹ bọ́ra bọ́ ọ lásọ.
Olè kéékèèké lọ́lọ́pàá máa ń mú o. Tó bá ìdìbò yí ọ̀la, àròkọ olè gidi.
Shut up! Àbí fẹ́ sọ̀kò dànù ni níwájú tèmi. Èmi ògìdì ọlọ́lá jù.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Lẹ́yìn wá kọ́ni dání, ògbó fẹ̀jẹ̀ yín wẹ̀ ni.
Èmi mà ní èmi small Jesus, Jésù tí ò nígẹ̀ tó ń pàṣẹ.
Mi ì lè lọ. Mi ò gbọ́dọ̀ fojú kan jàre.
Wọ́n ṣe nǹkan ńlá fún wọn.